Sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú. Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé nígbà náà.
Ẹ jẹ́ mọ́ kíra wa kú dédé àkókò yìí. Mo kí ń pẹ́ kú sinmi aláyọ̀ tòní. Bákan náà ni mo kí ń pẹ́ kó múra sí ọ̀la. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ Àjàó àrò Awíkóńkó sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ẹ̀kẹ́ mo tún ti dé ọmọ adúró fọ́ ti lé òtítà lé mọ́wọ́ lówó ọmọ arẹ́rù mẹ́sọ̀ àhérè yín nìyí ọmọ yẹkuyẹku ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹ́dòyẹ́dò pápápá ni tá a fẹ́ ṣe lónìí, torí tá a bá wojú aago ọ̀dàbẹ́ ni pé àkókò ti lọ díẹ̀. Ìfẹ́ sì ní ohun púpọ̀ ṣe lẹ́nu wá. Àwọn nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, àwọn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní Àókọ̀yà, ẹgbẹ́ Àókọ̀yà ńlẹ̀ Yorùbá, àwọn náà ni wọ́n ti fọn rere, wọ́n ti fọn ìpè wípé kíran Yorùbá kẹwàá ní ìmúrasílẹ̀. Ìdí ni wípé àwọn Fúlàní lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n wọ́n ń gbìyànjú láti wá sílẹ̀ Yorùbá. Ìyẹn ni pé kí wọ́n take advantage nǹkan tó ṣẹlẹ̀ ní Sokoto láti wá kọlu ilẹ̀ Yorùbá. Wọ́n wá ní ẹ jẹ́ ká ojúlàlá kan fi sọ́rí pé ká múra wálẹ̀, ká má dẹnu lẹ̀ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ bí àpò bùbá, torí pé kò tó nǹkan, kò tó nǹkan, fìlà kínní kò pẹ́ kí. So mo kí káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sórí ètò yín, ètò wa, Àkàndọ̀rọ̀ Awíkonko live on Facebook. Ọ̀rọ̀ nípa àwọn Fúlàní tí wọ́n ní wọ́n ń bọ̀ nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká tanra wa, kò sígbà kan tí Fúlàní filẹ̀ Yorùbá lẹ̀ tẹ́lẹ̀. Tẹ́ bá wò dáadáa láti bí ọdún tó lọ láti sọ wípé, àbí ọdún tó lọ lọ́hùn láti sọ pé àwọn Fúlàní kan ń bẹ nínú igbó wa, àwọn Fúlàní kan ń bẹ láàrin ìlú wa, àwọn Fúlàní kan ń múra lẹ̀, wọ́n ń dúró de ọ̀dà látòkè ọya kí wọ́n tó kọlu ilẹ̀ Yorùbá ni. Meanwhile, oríṣiríṣi ọ̀nà làwọn Fúlàní lè gbà dá wàhálà sílẹ̀. Mo fẹ́ kí á di àwọn nǹkan wọ̀nyí mú sọ́wọ́ àlàáfíà. Àkọ́kọ́ ni wọ́n lè wọlé pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n lè wọlé pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀yà, wọ́n lè wọlé pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú. Báwo ni wọ́n ṣe lè wọlé lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta? Ọ̀nà tí wọ́n lè gbà wọlé lọ́rọ̀ òṣèlú náà ni wípé wọn ò fẹ́ kí agbára ó kò lókè ọya. Anything tó bá máa mú agbára kò lókè ọya, wọ́n fẹ́ dá wàhálà lẹ́lẹ́kejì òun náà ni lórí ọ̀rọ̀ ẹ̀yà, láti jẹ gàba lórí ẹ̀yà míì. Bẹ́ẹ̀ bá ti wá ní ẹ má jẹ gàba lórí wa, wọ́n lè sọ́ dìjà. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Nírú ilé ìtọ́sẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Sokoto níbi tí wọ́n ti mú arábìnrin Deborah Yakubu Samuel tí wọ́n sọ̀kò pa, tí wọ́n sì tún dáná sun òkú ẹ̀. Ó tọ́ ni pé wọ́n ti sin Deborah lánàá, wọ́n ti sin sí ìpínlẹ̀ Niger. Haúsá ni. Èyí ti jẹ́ kó yé ọ wípé ẹnikẹ́ni tí kì í bá ti ṣe mùsùlùmí lókè ọya, ìbá àjá Haúsá jù bẹ́ẹ̀ lọ, wọn ò fẹ́ràn rẹ̀. Wọ́n ti sin sí ìpínlẹ̀ Niger. Kí ni nǹkan tí arábìnrin yìí sọ tó dá wàhálà sí lọ́rùn? Voice note ẹ̀ máa láǹfààní láti play ẹ̀.
Bákan náà, òun náà ni aṣọ̀túnmọ̀ rẹ̀ lédè Gẹ̀ẹ́sì. Kí làwọn nǹkan tí ń lọ nínú àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n múra láti díje? Kí ni nǹkan tó jẹ́ ìdojúkọ fún àwọn ọ̀dọ́ tí ó jẹ́ ká láǹfààní láti díje dupò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn nǹkan wọ̀nyí àti báyìí báyìí lọ, àti ọ̀rọ̀ tí Tanko Yakasai tó sọ wípé bá a bá ń pe àwọn ará òkè ọ̀yà lẹ́ranko, then àwa tá a wà nísàlẹ̀, àwa gangan ni koríko tí àwọn ń jẹ. Tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òṣèlú pé ọpọlọ wa kì í pé. Oníkàwọ́ ìgbà tí àwọn fẹ́ gbàgbára kó lọ́wọ́ Goodluck Jonathan, ẹnu àwọn kò, ìmọ̀ àwọn ṣọ̀kan. Ó ní nísìn àwa fẹ́ gbàgbára kó lọ́wọ́ àwa lọ́wọ́ àwọn. Oníkàwọ́ bíran Yorùbá àtọmọ Yíbò, àwa tá a wà ní South tí wọ́n ń pè ní tá a wà ní South, ẹ wo bá a ṣe pín yẹlẹyẹlẹ, ẹ wo bá a ṣe fọ́nká, ẹ wo bí fọ́ọ̀mù president ṣe di tọ́rọ́ fọ́nkálé, bí kálukú ṣe bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ òṣèlú tí wọ́n fọwọ́ òṣèlú bọ́. Ó ní kò sí nǹkan méjì tó ń ṣẹlẹ̀ ju wípé àwọn cabal ni wọ́n sponsor àwọn olóṣèlú kan láti gba fọ́ọ̀mù. Àwọn wọ̀nyí ni wọ́n ń fún wọn lówó, ẹ̀rẹ́ gbà, ẹ máa gbà, ẹ máa gbà, ẹ máa gbà láti fi da nǹkan ró. Bákan náà lọ̀rọ̀ tí Orji Uzor Kalu sọ tó ní àwọn presidential candidate tàbí presidential aspirant mẹ́sàn-án, wọ́n ti ń múra láti juwọ́ jusẹ̀ sílẹ̀ fún Lawan, ẹni tó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin báyìí. Lawan pé ó fẹ́ díje fún ipò ààrẹ. Lawan dẹ̀ ní ó wá láti North East, ó wá láti North East, ok. Wọ́n ní Orji Uzor Kalu ní ìdojúkọ tí àwọn ní ní apá ìlà oòrùn orílẹ̀-èdè yìí tó fi jẹ́ wípé àwọn ò tí ì jẹ́ ààrẹ rí náà ni àwọn tó wà ní ìlà oòrùn òkè ọya, ìyún North East, pé náà ní dojúkọ àwọn náà. Àwọn náà ò tí ì tọ́ ipò yìí wò, pé mẹ́sàn-án nínú àwọn, àwọn ń sọ̀rọ̀ fẹnukò láti juwọ́jusẹ̀ sílẹ̀ fún Ahmad Lawan. Mọ́ ń bọ̀.
Yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Àkọ́kọ́, kó tó di pa máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òṣèlú tàbí nǹkan míì, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Sokoto tó fi di pé àwọn Haúsá Fúlàní wọ́n bẹ̀rẹ̀ sí ní yajúlé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì káàkiri, tí wọ́n ń lù wọ́n, kógi bọ̀ wọ́n, ṣe wọ́n léṣe, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní já ilé ìtajà tó jẹ́ tàwọn ẹ̀yà Ìgbò àtẹlẹ́yìí tó bá jẹ́ tàwọn Yorùbá, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní já ilé ìtajà wọn, kó àwọn nǹkan ọrọ̀ ajé wọn tí wọ́n fi ń ṣagbára àbí tí wọ́n ń tà, tí wọ́n fi ń ṣe ọrọ̀ ajé níbẹ̀. Bákan náà ni wọ́n ń dáná sun àwọn ilé ìjọsìn. Bákan náà ni wọ́n ń ba àwọn dúkìá olówó iyebíye jẹ́ tí kìí ṣe ti Haúsá tàbí Fúlàní, tó bá ti jẹ́ tẹ̀yà míì. Bí wọ́n ṣe ń kọlu àwọn èèyàn yìí nìyí. Àwọn ẹ̀yà tí èmi ń gbé oríyìn fún, tí mo sì ń kékun iṣẹ́, àwọn náà ní ẹ̀yà Ìgbò. Níbikíbi tí wọ́n bá wà, akin ni wọ́n, wọn ò kì í sojo. Ẹ̀yà Ìgbò nìkan òun náà lọ jáde láti lé àwọn adàlóró wọ̀nyí. Wọ́n lé wọn léré láì gbébọn dání, láì mú àdá lọ́wọ́, láì mú ọ̀kọ̀ lọ́wọ́, pẹ̀lú ìgboyà àti òkò sísọ lásán, wọ́n dẹ̀ lé wọn padà. Ìran Yorùbá, àwọn ò ní jo ẹnu lọ bíi tatakàrà, bíi tajakàrà. Ẹnu lásán ni, ariwo ní bí ẹyẹ ìbáàkà, ariwo ní lásán bíi tẹ̀gà, ẹyẹ ariwo ẹ̀gà tí kìí pagi ọdán. Bíi propaganda làwa máa ń sọ gbogbo nǹkan dà. Ẹnu ni mo ní iye ọmọ ogun báyìí, mo ní iye kinní kan báyìí. At the end of the day, tẹ̀tẹ̀ ò ní padà wù. Now, ọ̀rọ̀ tí ẹgbẹ́ Àwòkọ̀yà sọ wípé kíran Yorùbá wà tàláàtì, well, bó bá wù ẹ́ já wà tàláàtì, bó bá wù ẹ́ já túra lẹ̀. Tí wọ́n bá wọlé sí wa lára, well, tí wọ́n bá wọlé sí wa lára náà, tá a bá wà ní ìmúrasílẹ̀, wọn ò ní dọ́fẹ́ lọ. So àwọn náà wà very very conscious láti attack wa tí wọ́n bá tiẹ̀ ní ní mind láti attack wa. So ọkàn balẹ̀ lórí iye Fúlàní tó bá wọlé Yorùbá wá wípé àwọn náà ò ní láǹfààní láti padà síbi tí wọ́n wá. Ọ̀rọ̀ nípa ti Deborah, àwítúnwí asán kan ò sí. Gbogbo aná láti mọ ntólìdì sísẹ̀lẹ̀ tọ́gbẹ̀mí ẹ̀. WhatsApp group ni wọ́n wà níbẹ̀ ni arábìnrin ti sọ̀rọ̀. Wọ́n send ẹ mọ̀ àwọn post tán máa ń send tó jẹ́ Àwọn Christian náà máa ń send ẹ̀, àwọn Muslim náà máa ń send ẹ̀, kò sẹ́ni tó yọ sílẹ̀. Wọ́n máa ń send oríṣiríṣi ẹ̀ sí mi ń gbé. Bóyá àwọn kan lè sọ pé àwọn ń ṣe prayer train, àwọn wá, àwọn ń ṣe prayer 5 million, kí ìwọ náà send ẹ̀ séèyàn 10 tàbí èèyàn 20, tàbí kán gbàdúrà kan ń gbé lórúkọ Jésù, kìnìún kan ṣẹlẹ̀, bọ́ọ̀ bá ti wá send ẹ̀, ìjìyà báyìí ni yọ̀tọ̀ sí ọ. Wọ́n ti ẹ̀ máa ń sọ mí gan pé èèyàn máa kú láàrin ọjọ́ 7. Àti Christian àti Mùsùlùmí náà máa ń send message yẹn, náà máa ń send post yẹn, kò yọ ẹ̀sìn kan lẹ̀. Náà tán bá send ẹ̀sìn mi, tí mo máa ń sọ fẹ́ni tó bá send ẹ̀ ní wípé láyé láyé ẹ tó fi sílẹ̀ wọ̀, tó fi filẹ̀ bora bí aṣọ, má send irúfẹ́ post báyìí sí mọ́ o. Ẹlòmíín lè sọ pé ìgbà tán send ẹ̀ sóhun tó ń dẹ̀ ìwòsàlẹ̀ tó ń rí pé wọ́n ṣépè sí pé òun ò bá send ẹ̀ lọ́jẹ́ kó ẹ̀ tán bá wá ṣépè sí dọ̀sí mi pọ́dọ̀ tèmi ló yẹ kó transfer ẹ̀ sí. Èmi ò nígbàgbọ́ nínú message téèyàn kan send pé yóò ṣe mí ní jàǹbá àbí ṣe mí láburú. Àwọn tó bá wà too religious, àwọn nìkan ní ọ̀hún sábà máa ń kó sí lọ́pọlọ. Well, Deborah ò jẹ̀bi. Deborah, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Deborah, ẹ̀kọ́ ńlọ yẹ kó jẹ́ fún gbogbo wa. Ó yẹ ká di ẹ̀kọ́ mú bẹ́ẹ̀. Ẹ̀kọ́ wo la lè dì mú bẹ́ẹ̀ ni pé ìwọ̀nba lèèyàn gbẹ̀sìn sórí. Kálẹ̀mí ni mo lè má sọ̀rọ̀ tó bá jẹ́ lórí platform. Ìdí ni wípé platform tó ti mọ̀ wípé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n wà ń bẹ̀. Mi ò kí ń sábà fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn, mi ò tiẹ̀ ń sọ̀rọ̀ lórí platform kankan. Bẹ́ẹ̀ bá add mi sí platform nísìnyí, máa sọ fún yín pé observer lèmi máa jẹ́ o. Mi ò ń contribute sí platform kankan. Mi ì send message, mi ì send voice, tàbí táwọn bá ní ìdánwò kí gbogbo àwọn ó tètè gbọ́. So wọ́n wá send irú message bẹ́ẹ̀ sórí platform. Well, gbogbo platform ni wọ́n máa ń fẹ́ fọ àfọ̀mọ́ wí àwẹ̀ mọ́ wípé àwọn nǹkan tí ẹ máa send síbí, ẹ jẹ́ kó jẹ́ lórí ìdí pàtàkì tá a fi gbé platform yìí kalẹ̀. Lórí àwọn WhatsApp káàkiri, àwọn platform kan wà tó jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá Nation nìkan ńlá ń sọ ń bẹ̀. Àwọn platform kan wà tó jẹ́ pé ọ̀rọ̀ abolẹ̀ Yorùbá nìkan là ń sọ ń bẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn lèèyàn sọ ń bẹ̀. Àwọn nǹkan míì tó bá ti tako àwọn platform yìí, téèyàn bá fẹ́ jà, kò yẹ kéèyàn send ẹ̀ síbẹ̀. Tí n bá ṣèṣì ṣe mistake send àwọn iṣẹ́ kọ̀ọ̀kan tí mo ṣe bóyá tó tako àwọn platform yẹn, tí wọ́n bá ti lè comment wípé àwọn ò fẹ́ kínní níbí, sídà kí n delete ẹ̀ immediately tàbí kí n wo platform yẹn dáadáa débi pé mi ò ní ṣèṣì send míì síbẹ̀. That is, mọ̀wá fúnníwà níjẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́. Now, a lè fẹ́rù ẹ̀ kù. Àwọn kan lè ṣe intentionally, àwọn kan lè má ṣe intentionally. Possibility ń bẹ kó jẹ́ pé ẹni tó send post yìí, ẹni tó gbẹ̀sìn sórí lòun náà, bọ́n ṣe send ẹ̀ sóun náà lòun náà send ẹ̀ sí platform. Deborah ló wá react. Reaction ẹ̀ ló wá mú kí wọ́n mú ọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́. Kì í ṣe ọjọ́ tí wọ́n pa ẹ̀ gangan ló ṣẹ̀ṣẹ̀ yẹn. Ó dàbẹ̀ ni pé kán tó lọ fọ́lidé ni, ṣùgbọ́n wọ́n ti ń target ẹ̀, wọ́n ń wá di rírí tí wọ́n rí láàárọ̀ ọjọ́ yẹn, òun ni wọ́n fi bẹ̀rẹ̀ sí ní attack ẹ̀, tí wọ́n fi ń lẹ́ lóko, tó fi di pé wọ́n lẹ́ lóko pa pápápá. Yóò wù mí pé ẹ gbọ́ voice note yẹn, tí ọ̀rọ̀ tí ó sọ gangan, voice note ti Deborah gangan. So màá dẹ̀ sọ ìtumọ̀ rẹ̀ lédè Gẹ̀ẹ́sì náà. Ẹ já farabalẹ̀ gbọ́.
Holy Ghost fire, ba abun da zai faru da mu. Dole ne wasu abubuwan da ya kamata ku tura muna, ba wai an yi group din ga don ture-ture abubuwan banza ba ne fa. An yi don pass you, in akwai test, in an bada assignment a tura, ba wai abubuwan banzan ga za ku ta tura muna ba. Manzon Allah din me an zo an bro ba. Holy Ghost fire, ba abun da zai faru da mu.
Ẹ rí i pé nígbà tó sọ̀rọ̀ yẹn, àwọn ẹgbẹ́ ẹ̀ tí wọ́n jọ wá wípé àdèbò àdèbò, wọ́n ti rí i pé inú ti bí. Kí ni ìtumọ̀ nǹkan tí Deborah sọ? "Holy Ghost fire, nothing will happen to me." That means ìpè ní wọ́n sẹ́ síbi message yẹn. Òun á ó rí book ẹ̀. "Nothing will happen to me. Is it by force you guys will always be sending this religious stuff in the group? The group wasn't created for that, but rather as a notice for when there is test, assignment, exam, etc., not this nonsense religious post." Ẹ jọ̀ọ́, ẹ dákun, níbo ló ti bú Ànábì Muhammad sallallahu alayhi wa sallam? Níbo ló ti bú Allah? Religious, this nonsense religious post. So ti bú Ọlọ́run so ti bú ànábì Muhammad nìyẹn. So ẹni tá a kọ́ ní kàtọ́gbà, ó ní díẹ̀ ìkà nínú tẹ́lẹ̀ ni, but unfortunately, ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ̀kọ́ tá a fẹ́ rí dìmú nínú ẹ̀ ló ṣe pàtàkì. Do you know wípé possibility ń bẹ? Ṣe mọ̀ pé ńgbà tí wọ́n pa Deborah, tí wọ́n ń dáná sun, wọ́n ń ṣàjọyọ̀, wọ́n ń record fídíò, ẹni tó sáná sí ó mú ìsáná dání, ó sì ń fi hàn lójú kámẹ́rà, kò fi pamọ́. Could you believe wípé àwọn ọlọ́pàá sọ wípé àwọn ò rí guy yẹn? Ntí wọ́n sọ ní ìsìn ni pé ọmọ orílẹ̀-èdè Nìjẹ́ẹ̀ ni wọ́n ní ọmọ ń wá sí Nàìjíríà láti wá dá wàhálà lẹ̀ ni. Wàhálà mélòó ló ti dálẹ̀? Kí ni tí wọ́n ṣe láwọn ìgbà tó ń dá wàhálà sílẹ̀? And again, ṣé akẹ́kọ̀ọ́ lòun náà àbí kì í ṣakẹ́kọ̀ọ́? Bí kì í bá ṣakẹ́kọ̀ọ́, kí ló lọ sí nínú ọgbà ilé ẹ̀kọ́? Tí kì í bá ṣe akẹ́kọ̀ọ́, kí ni wá lórí platform ilé ẹ̀kọ́ táwọn akẹ́kọ̀ọ́ dálẹ̀ fúnra wọn? Èmi ò rò pé outsider lè wà ń bẹ̀. Ilé túmọ̀ sí wípé àwọn ọlọ́pàá ti ọwọ́ ti kọwọ́, àwọn ọlọ́pàá ti dojú ẹ̀rọ. Inspector General of Police ló sọ pé àwọn wá, pé àwọn ò rí. Ìgbà táwọn bẹ̀rẹ̀ sí wá làwọn wá gbọ́ wípé kì í tiẹ̀ sọmọ Nàìjíríà gan nǹkan mọ́ ń wá, yóò ṣe jàngbọ̀n, yóò padà lọ. So àwọn ti wá ní gbogbo Sókótó, àwọn ò wá, àwọn ò rí. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ó lè má wù tẹ̀tẹ̀, that is, ìgbésẹ̀ kankan lè má wáyé lórí ẹ̀, that is, ẹni tó ṣẹ̀ yìí, tó wà bàjẹ́ yìí, ó lè má jẹ̀yà kankan. Àwọn ọlọ́pàá wá arrest àwọn méjì tí wọ́n rò pé wọ́n lè ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí yẹn, tí wọ́n rò pé wọ́n lọ́wọ́ nínú ìṣekúpa arábìnrin yẹn. Àwọn méjì tí wọ́n arrest péré yẹn ló wá di wàhálà tí àwọn akẹgbẹ́ wọn fi ń tọ́júlé káàkiri, dáná sórí títì, tí wọ́n fi sọ́ di riot. Wọ́n lọ sí ọ̀dọ̀ Sultan ń pé kán bá wọn sọ fúnjọba kí wọ́n release àwọn ẹgbẹ́ àwọn nǹkan nǹkan, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, tí wọ́n ń lù tí ọrọ̀ ajé àwọn ẹni ẹlẹ́ni. Gbogbo nǹkan tó jẹ́ tàwọn ẹ̀yà Ìgbò tàbí tí Yorùbá ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, to the extent of ń pé wọ́n ń yọjú lé wọn bí kán kànlẹ̀kùn, káwọn yẹn jáde, kán wọ́n wọn jáde, kán bẹ̀rẹ̀ sí ní kó ẹgbàá bò wọ́n láì kí sọmọdé. Bí wọ́n ṣe ń na obìnrin ni wọ́n ń na ọmọdé, ni wọ́n ń nàgbàlá. Organization of Islamic Cooperation, OIC, ló fún wọn ní $1 million. That is, ebi dẹ̀ ń pa wá lórílẹ̀‐èdè yìí, ìyà ń jẹ wá, ìṣẹ́ ń ṣẹ́ wá nílẹ̀ yìí, ààrẹ wa ń fi $1 million ó fi ń tọrẹ. Now, ẹ jẹ́ ká wá bójú inú wẹ̀yìn. Kí ló dé tó jẹ́ pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ lókè ọya, àwọn Haúsá Fúlàní ó bẹ̀rẹ̀ sí ní tọ́jú lé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, wọ́n bẹ̀rẹ̀ sí ní attack wọn, ṣe wọ́n léṣe, ṣe wọ́n ń sùtá, bà nǹkan wọn jẹ́? Tí wọn ò bá fẹ́ ẹ̀yà míì, kí wọ́n lé wọn padà sísàlẹ̀ ń bí. Lára tó ń bí àwọn Haúsá Fúlàní nú òun náà ni wípé àkọ́kọ́, a sọ wípé kò sí grazing route, ń pé kí wọ́n lọ ní ranches. So ìyẹn ń bí wọ́n nú lọ́tọ̀. Àwọn ará ìlà oòrùn orílẹ̀-èdè yìí, àwọn èèyàn láti east, àwọn tiẹ̀ ń lé wọn kúrò. Wọ́n dẹ̀ wà strict pẹ̀lú wọn pé wọ́n gbọ́dọ̀ dá màálù káàkiri àárín ìlú lọ́dọ̀ wọn. Àwọn fọkàn sí wípé wọ́n ń dìnà ìjẹ àwọn. Èmi ọmọ ìjẹ èèyàn tí yóò máa fi disturb ntí àwọn ẹlòmíín ṣe. Like lára nǹkan tó jẹ́ kí ọ̀wọ́n gógó oúnjẹ ó gbòde kan òun ni wípé àwọn àgbẹ̀ tí wọ́n ń dáko, àwọn tí wọ́n ń daran, wọ́n ń fẹ́ràn jẹko wọn. Wọn ò dẹ̀ mind láti pàgbẹ̀ tó bá kọjú sí wọn ń gbé wáyé tẹ́ fi fẹ́ràn jẹko mi. Wọ́n nígbàgbọ́ wípé ọrọ̀ ajé táwọn làwọn ń ṣe. Lóòótọ́, àwọn Fúlàní wọn ò ní òwò méjì ju kí wọ́n sin ẹran lọ. Ẹni tó bá ń ṣòwò míì lọ́dọ̀ wọn, ó dàbí ẹni pé ó ń ṣòwò tí ò pé tàbí òwò tí ò bá ìṣẹ̀dálẹ̀ tiwọn mu. Now, tẹ báwo dáadáa, máa rí i pé Deborah nìkan kọ́ ni àwọn ẹni bíi ni wọ́n pa lókè ọya tó jẹ́ Christian. Ọ̀pọ̀ sẹ́yìn lára ẹni tí woman Redeem kan tí wọ́n pa. Àjọ àgbáyé wá ṣèwádìí. Àbọ̀wádìí wọn jẹ́ kó yé wa wípé ó kéré ọtán, ó kéré ọ̀pọ̀ tán, bíi èèyàn méjì, èèyàn kan láàrin wákàtí 2, òun náà ni Christian tí wọ́n ń dá ẹ̀mí ẹ̀ légbodò lórílẹ̀‐èdè Nàìjíríà, approximately of 17 People per day ní àwọn oníjà ẹ̀sìn yìí ló jẹ́ Christian, tó jẹ́ Muslim làwọn Christian tí wọ́n ń pa lójúmọ́, because láti January 1, 2021 títí di July 18, 2021, àwọn èèyàn tí wọ́n ṣàkọsílẹ̀ rẹ̀ pé wọ́n pa wọ́n jẹ́ bíi 3,462 people tó jẹ́ Christian tí wọ́n pa. Láàrin ẹ̀ náà látún ti ní record àwọn bíi 1,000 tí wọ́n, no, 3,000 tí wọ́n jí gbé, tí wọ́n kidnap, tó jẹ́ Christian. Lára wọn làwọn tí wọ́n bẹ́ lórí nǹkan kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà láti rí more than 300 churches tí wọ́n either attack tàbí tí wọ́n tì pa tàbí tán dáná sun lókè ọ̀yà. Bákan náà, ẹgbẹ̀lẹ́mùkún mílíọ̀nù Christian ló ti sá kúrò nínú ìlú ibi tí wọ́n ń gbé tàbí tí wọ́n ti fi lé wọn lẹ̀, tí wọ́n di àtìpó nílẹ̀ bòmíì kí wọ́n má bàa kú. Àwọn tó sì ń pa wọ́n, àwọn náà ní Boko Haram àtàwọn Fúlàní darandaran. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, wọ́n máa máa attack àwọn Christian níbẹ̀ ni. Now, lára ìwádìí àjọ àgbáyé lọ́dún níbẹ̀rẹ̀ July 2021 yìí, ẹ máa rí i pé wọ́n attack ilé ìwé kan tí wọ́n pè ní Bethel Baptist High School. Níbẹ̀ wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ bíi 100 gbé. Now, wọ́n release 28 nínú wọn, ó lé lọ́gọ́rùn-ún. Wọ́n release 28 nínú wọn, wọ́n sì hold 81 sọ́dọ̀, wọn ò release wọn. Now, tá a bá fojú inú wo dáadáa, ilé ẹ̀kọ́ tí wọ́n ti kidnap ọmọ kó tó di July 2021 yẹn, Bethel ló jẹ́ kó pé ilé ẹ̀kọ́ 10 tí wọ́n ti kó ọmọ wọn lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, látàrí wípé àwọn ń jà fún Islam yìí náà ni. Now, kí ni ìpín àjọ Christian lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ló yẹ kí àwọn olórí ẹ̀sìn wa ó ṣe? Because ìwádìí fi hàn wípé Nàìjíríà ní seventh most populous country ní the whole world, approximately of 206 million people ni wọ́n fọkàn sí pé ó wà níbí. Ṣe mọ̀ wípé a ṣe ètò kànìyàn láti bí ọdún mélòó kan sẹ́yìn? So approximately òun náà ni àwọn nǹkan tá ń lò lélẹ̀ tá a wá wò wípé 48.1 percentage ní Christian tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn approximately of 86 million people tí wọ́n jẹ́ Christian believers lórílẹ̀‐èdè Nàìjíríà. Now, àwọn Christian ní Nàìjíríà ní the largest Christian population láfíríkà, sixth largest ní the whole world. Now, tí wọ́n bá ń sọ wípé ethnic cleansing, díẹ̀díẹ̀ bí wọ́n ṣe máa ń pààyàn nìyí tí wọ́n fi eliminate àwọn ethnic kan kúrò. Ní bí Christian ṣe pọ̀ tó lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀rí dájú wípé kò sí ẹni tó lè pa ìran Christian run. Ṣùgbọ́n látàrí gentility àbí gentleness àwọn Christian, wọn kì í lè gbọ́wọ́ padà nígbàkúgbà táwọn mùsùlùmí yìí tí wọ́n bá attack wọn lókè ọya. To the best of my knowledge, àwọn Haúsá Fúlàní yìí, wọ́n ní nǹkan ìjà ni wọ́n fi ń attack Christian lókè ọya. Now, àwọn mùsùlùmí tó wà lókè ọya nígbàgbọ́ nínú ìjà ẹ̀sìn. Wọ́n nígbàgbọ́ wípé èrè ń bẹ fẹ́ni tó bá pààyàn lẹ́yìn àsìkò ìjà ẹ̀sìn tàbí tí wọ́n pa lásìkò ìjà ẹ̀sìn, pé èrè ń bẹ fún lọ́run. Wọ́n nígbàgbọ́ wípé ẹ̀tọ́ àwọn ni láti ja ẹni tí kìí ṣe mùsùlùmí lólè, ẹ̀tọ́ àwọn ni láti gbẹ̀mí ẹni tí kìí ṣe mùsùlùmí, ẹ̀tọ́ àwọn ni láti kógun ja ẹni tí kìí ṣe mùsùlùmí. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n jẹ́ adarí wọn, tí wọ́n ní òye lórí, tí wọ́n ní làákàyè, ni wọ́n ń wo sakun wípé bí àwọn ṣe ń practice Islam lókè ọya ńkọ́ làwa tá a wà nísàlẹ̀ ń bí là ń practice Islam. Wọ́n rí i pé kí ló fà á táwọn Christian àti Muslim nílẹ̀ Yorùbá kì í fi bára wọn jà, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lọ́rọ̀ mọ́ bẹ̀yẹ mi ìfẹ́ gbàsìkò lórí ẹ̀, ṣùgbọ́n tí orí ọ̀fẹ́ bá wà, máa package ẹ̀ gẹ́gẹ́ bí album lọ́jọ́ iwájú. Èmi ò ní dọ́là, ò ní dọ̀túnla, tó bá ṣeé ṣe, tọ́lọ́run bá fún mi lórí ọ̀fẹ́ láti ṣe. Now, kí ni advice tí mo fẹ́ fún àwọn Christian? Ó ní wípé ṣé Jésù àti Ọlọ́run tẹ́ ń sìn ló ní kẹ́ ẹ ponú débẹ̀ débi wípé kí wọ́n máa pa yín lọ́kọ̀ọ̀kan èjèèjì, kẹ́ ẹ má lè gbọ́wọ́? So advice fún àwọn olórí wa nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì tí wọ́n ń kó jet wọlé lójoojúmọ́, tó jẹ́ pé ẹ̀yin lágbájá ti ra jet, èmi náà gbọ́dọ̀ ra tèmi, ni wọ́n ń bá káàkiri, tí wọ́n ń to jet bí ìgbà téèyàn ń to pot ọbẹ̀. Bóyá yọ better tán bá lè tà nínú wọn, káwọn náà fi kó àtàkàrà, àtìrèké, àtẹ̀pà, bí wọ́n bá lè fi kó wọlé. That is, kò sí ẹ̀sìn tó ní kéèyàn gbọ́wọ́ lọ́wọ́ tán bá fẹ́ attack èèyàn. N tán pè ní self defence, ó yẹ kó wà at any point of time. Kì í ṣe wípé kí wọ́n máa bẹ́ a lórí pa wá, ká máa sá lọ. Ìwọ ń ságun, èmi ń ságun, tá ń fẹ́ jagun ọ̀hún lájàyè. Bí ogun ìlú sílùú bá dìde, kò sí Christian, kò sí mùsùlùmí, gbogbo ọmọ ìlú ni yóò gbéra sọ. That means Christian wà nínú àwọn tí yóò gbé nǹkan jà, mùsùlùmí ń bẹ nínú àwọn tí yóò gbé nǹkan jà. Wáyé tá a wá rò wípé ẹ̀sìn mi ò fààyè gbà, ẹ̀sìn mi ní kí n má fọwọ́ kàn, wọ́n pa wá tán o, wọ́n pa wá tán o. Ìgbóná gbòòrò tá a jọ̀pọ̀ lọ ńlọ ya máa gbé fúnra wa. Ẹni tí ó kú ó kú, ẹni tí ó kú ó kú. So rírí bí àwọn tó wà lókè ọya ṣe ń ṣe, tẹ́nìkan kan ò dá wọn lóhùn, tẹ́nìkan kan ò, ó ti yé yín, tẹ́nìkan kan ò fún wọn lésì padà ní bọ́n ṣe gbé wá, ó ń fún wọn ní agbára láti máa wò ó pé àwọn lágbára jù wá lọ tàbá àwọn ò lágbára jù wá lọ. Ọlọ́run kẹ́ wa nílẹ̀ Yorùbá, kò jẹ́ kí ẹ̀sìn ọba ayé wa jẹ́. Ìdí ni pé a ń láǹfààní láti understand ara wa, but àwọn karambani kan náà ń bẹ nínú Yorùbá o, especially tí wọ́n support ntọ́sẹ̀lẹ̀ sí Deborah lókè ọya. Mo rí lára Yorùbá tó attack mi lórí YouTube wípé kí ló dé tí mo ń support Deborah? Ṣé mi mọ̀ pé nǹkan tó sọ ó bá dé ni nǹkan tó sọ bá dé débi pé àwọn tí wọ́n jọ wà nínú ilé, àwọn tó jẹ́ roommate ẹ̀, wọ́n ń caution ẹ̀. Can you imagine that? Now, ọ̀rọ̀ la gbọ́ yìí. Ní táwọn ọ̀rẹ́ ẹ̀ sọ ni wípé wọ́n ti mọ̀ wípé inú ń bí. Kò sí nínú wọn tó sọ pé nǹkan tó sọ pọ̀ jù, because ní tí mo kà jáde kò sẹ́lẹ̀ tó pọ̀ jù ń bẹ̀, pé platform yìí kò sí fún tí ẹ̀ ń ṣe fún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So now, wọ́n ti pa Deborah. Àwọn ọlọ́pàá làwọn ò rí ẹni tó dáná sun. Picture ń bẹ o, fídíò ń bẹ o, wọ́n làwọn ò rí. Ó ti túmọ̀ sí wípé àwọn ọlọ́pàá mọ nǹkan tí wọ́n ń ṣe. South níbẹ̀ làwọn ọlọ́pàá ti máa arrest àwọn èèyàn. Wọn ò tó bẹ́ẹ̀ lókè ọya kí wọ́n arrest ẹnì kankan. Why? Ìdí ni wípé tẹ́ bá arrest èèyàn ní North, ẹ̀ tí ẹ̀ tó bẹ́ẹ̀ ni wọ́n á dáná sun police station yín, wọ́n dẹ̀ pọ̀ ọlọ́pàá tán bá rí ń bẹ̀, wọ́n dẹ̀ kó nǹkan ìjà tí bá ń bẹ̀ ń bẹ̀ lọ. So ilẹ̀ Yorùbá àbí South ń gbé làwọn ọlọ́pàá tí máa ń halẹ̀ mọ́ wa. Ká ní South ni wọ́n ti yìnbọn pa náà, ti pa Deborah bí wọ́n ṣe pa yẹn, police station ó ti kún kẹ́kẹ́, èrò tí máa wọ́ lọ́wọ́ bọ̀ láì kí hospital, èrò tí máa wọ́ lọ́wọ́ bọ̀ láì kí sọjà, kálukú ọ̀wà àwọ̀ èèyàn wọn, because ní South ń gbé, àwọn ọlọ́pàá lè arrest ẹni tí ń sùn lójú oorun tí ọmọ gbà tó ṣẹlẹ̀. Ọlọ́pàá lè wá ń jọ́ kẹta kí wọ́n arrest ẹni tí ń rìn lọ lásán. Wọ́n sá mọ̀ pé wọ́n bail ara wọn. So wọ́n kàn ń sunkún, wọ́n bà ọkàn jẹ́, wọ́n bara jẹ́ gan ni, because ọmọdé tó ẹsẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀, gbogbo wa ti sọ lẹ́nu ọjọ́ méjì mẹ́ta, a máa mẹ́nu kò lórí ẹ̀. Ìyá àti bàbá Deborah ló ṣòfò ọmọ, àwọn lọ́sọmọnù bí òkò, àwọn ní kinní ọ̀hún máa ká lára jù, because okó tí kìí ṣe tẹni ọjọ́ tó fọ̀. Now, wọ́n ti pa, wọ́n ti sin. Ìdájọ́ òdodo ń bo lọ́wà, ń bo lẹ́rù kó ti máa wá? So àwọn tí wọ́n lùtì ọjà wọn sẹ́ni kí wọ́n fọwọ́ ara họra kùràkùrà náà ni, kí wọ́n gbàgbé ẹ̀, kí wọ́n gbà fọlọ́n, kí jálòrè wọn gbà ń tọ́lọ́ ń wé.
Àwọn tí wọ́n fìyà jẹ, àwọn tí wọ́n bà nǹkan ní wọn jẹ́, àwọn tí wọ́n jólé ìjọsìn wọn, ta ni yóò tún kọ́ fún wọn? Ilẹ̀ Yorùbá, àwa tá a wà ní South, a ní láti tún èrò wa pa dáadáa. Now, mo ti sọ nǹkan tí ìkan nínú àwọn àgbà tó wà ní Òkè Ọya tó sọ, ìyẹn Tanko Yakasai, tó ní South tí a bá ń pe àwọn pé a máa ń ṣàwàdà kan wípé ẹranko làwọn táwọn wà ní North àti pé màálùú làwọn. Báwọn bá wá jẹ́ màálùú, àwọn ò mind o láti jẹ́ màálùú o, bó bá jẹ́ pé lóòótọ́ màálùú làwọn. Then àwa tá a wà ní South, àwa ni koríko tí àwọn ń jẹ. Wọn ní ìgbà tí àwọn fẹ́ gbàgbára kó lọ́wọ́ Jonathan, ọkàn àwọn ṣe ẹ̀kan, ìmọ̀ àwọn ṣe kan ńlá wọn fèrè ìjà òun jà ló fi bọ́ mọ́ àwọn lọ́wọ́. Ó ní nísìn àwa fẹ́ gbapò kó lọ́wọ́ àwọn, àpínra wa yẹlẹyẹlẹ. Bẹ́ẹ̀ sì ni lóòótọ́, bẹ́ẹ̀ bá wo South, oríṣiríṣi àwọn èèyàn ló gba fọ́ọ̀mù nílẹ̀ Yorùbá ń bí Bọ́lá Ahmed Tinubu. Tanko Yakasai sọ àbọ̀parọ́, mò ń bọ̀ wá.
Solution Peace Properties in conjunction with Agri Investment Limited.
Nigeria's foremost estate developer brings to you another irresistible once-in-a-season package at Bluestone Treasure Estate, Mowe. Full plot of land is at 5 million naira. Half plot at 3 million naira. Three-bedroom bungalow at 17.5 million naira. Three-bedroom executive on full plot at 20 million naira. While four-bedroom duplex is at 40 million naira. Treasure Island Estate, Mowe Ofada offers commercial plots at 2.5 million naira, full plot at 2 million naira, and half plot at 1 million naira. The same package offers two-bedroom bungalow at 7.5 million naira, three-bedroom bungalow at 10.5 million naira, and four-bedroom duplex at 35 million naira. Treasure Island Estate Phase 2, Mowe Ofada offers commercial plot at 1.5 million naira, full plot at 1 million naira, and half plot at 500,000 naira. Treasure Island Estate Akodo offers full plot at 5 million naira, half plot at 3 million naira, three-bedroom bungalow at 17.5 million naira, and four-bedroom duplex at 30 million naira. Treasure Hilltop Estate Alagbado offers full plot at 8 million naira, half plot at 4 million naira, two-bedroom bungalow at 10 million naira, three-bedroom bungalow carcass at 15 million naira, and three-bedroom duplex carcass at 30 million naira. Please note that all our properties comes with C of O and our instrumental payment plans span from 12 to 24 months. For further inquiry, 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Vega Bus Stop, Ajah, Lagos State.
Call Olúṣọlá. Solution Peace Properties in conjunction with Agri Investment Limited lónìí àní sin kọ́kọ́rọ́ kú o.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun, ilé orí òkè lẹlòmíì ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní àmà kan, ẹlòmíì tó bá jẹ́ lára kùdìẹ̀ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa.
Tó lè máa lò tó máa tún àgọ́ ara wọn ṣe, á correct ìṣòro tẹ́ ẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kúrò ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ́ ẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Pápápá, ẹ jẹ́ kí n kí káàbọ̀ padà. Mo sọ̀rọ̀ kan nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ ètò. Mo ní kí ni challenge tí àwọn ọ̀dọ́ máa ń rí tí a kì í fi láǹfààní láti sábà díje dupò nínú àwọn ẹgbẹ́ òṣèlú, bóyá ipò gómìnà ni, bóyá ipò president ni, House of Assembly, State House of Assembly, Senate, House of Rep àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Kì í ṣe pé bóyá kò sí ọ̀dọ́ tó ní ọgbọ́n, ọpọlọ, òye, làákàyè tí wọ́n fi ṣèlú tàbí ìmọ̀ tí wọ́n fi ṣèlú. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni wọ́n kúnjú òṣùwọ̀n dáadáa, ṣùgbọ́n kí làwọn factors tí máa affect àwọn ọ̀dọ́? Àkọ́kọ́ ni wípé ẹgbẹ́ òṣèlú pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nítòótọ́, ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú méjì òun náà ló wà lókè. Bó o bá fẹ́ díje nínú ẹgbẹ́ òṣèlú APC tàbí PDP, owó fọ́ọ̀mù ni wọ́n fi lé ọ sẹ́yìn. Bó o bá wá ní kó gbìyànjú lọ sínú ẹgbẹ́ míì nínú àwọn tó tún wà níta, majority àwọn ẹgbẹ́ wọ̀nyí ni ò ní structure káàkiri Nàìjíríà. Ṣe mọ̀ wípé ẹgbẹ́ tó bá kúnjú òṣùwọ̀n tó lè fa olùdíje dupò sílẹ̀, àkọ́kọ́, ẹgbẹ́ ọ̀hún gbọ́dọ̀ lówó lọ́wọ́. Ìkejì, ẹgbẹ́ ọ̀hún gbọ́dọ̀ ní party secretariat káàkiri ìpínlẹ̀ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn nìkan kọ́ o, wọ́n tún gbọ́dọ̀ ní party secretariat ní gbogbo 774 local government tó wà ní Nàìjíríà. So with that, àwọn ọ̀dọ́ ò láǹfààní láti díje. Now, tá bá wò dáadáa, Owó president nomination form fẹ́gbẹ́ òṣèlú APC is ₦100 million. Ó fẹ́ díje dupò gómìnà, ₦50 million. Ó fẹ́ lọ sí Senate, 12, ₦20 million. Ó fẹ́ lọ sí House of Rep, ₦10 million. Ó fẹ́ lọ sí State House of Assembly, ₦2 million. Now, ẹ lè rò wípé ti PDP rọjú àbí kí ni ìyàtọ̀ nínú ọmọ báńtálẹ́? Ó fẹ́ gba president nomination form, ₦40 million. Ti governor, ₦21 million. Ti Senate, ìyẹn tiẹ̀ wálẹ̀ dáadáa, ₦3.5 million. Ti House of Rep, ₦2.5 million. Ó fẹ́ lọ sí State House of Assembly, ₦1.5 million. Bọ́ọ̀bá wa jẹ́ ọ̀dọ́, wọ́n ṣetán láti fún ọ ní 50% discount. Ẹgbẹ́ òṣèlú méjèèjì ni o, àti APC àti PDP. That is, ó jẹ́ youth, ó fẹ́ díje fún president lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, ó lè san ₦50 million. Bó bá jẹ́ gómìnà ló fẹ́ lọ fún, that is ₦25 million. Ó fẹ́ lọ sí Senate, ₦10 million. Ó fẹ́ lọ sí House of Rep, that is ₦5 million. Ó fẹ́ lọ sí State House of Assembly, that is ₦1 million. So àwọn nǹkan wọ̀nyí ló fún ọ̀dọ́ lọ́rùn tí ọ̀dọ́ ò fi láǹfààní láti díje. Gbọ́ nǹkan tí àwọn olóṣèlú méjì péré náà ni màá mú ọ̀rọ̀ wọn, that is Adolphus Wabara tó jẹ́ former Senate President ńgbà kan rí àti Right Honourable Fẹ́mi Gbàjàbíàmílà tó jẹ́ agbẹnusọ àbí abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin ìlú Àbújá lọ́wọ́. Wabara òun ní, "The membership of the National Assembly is an investment because most of us sold our houses to get to the Senate. The maturity is there, but it is the ability to recoup whatever you spent legitimately that is the problem." Adolphus Wabara ló sọ bẹ́ẹ̀, former Senate President. Ẹgbọ́n tí Gbàjàbíàmílà sọ ní, "For political parties, the sale of nomination form is vital for operational revenue. Additionally, political parties use the high cost of nomination form to screen candidates and reduce the practice of aspirants playing spoiler or using process as an opportunity to negotiate their personal ambition." Now, ǹjẹ́ a lè sọ wípé wọ́n ní point? Honestly, wọn ò ní point. Ẹni tó bá fẹ́ lọ ṣèlú kò need láti talé ẹ̀ and àwọn tó wà.